Ti ṣẹlẹ̀, matter don scatter. Ṣó tán báyìí? Ṣó tán báyìí? Èyí tẹ́ lọ gbọ́ ọmọ àlè nìjẹ́ ní ọmọ àlè nìjẹ́, ọmọ àtẹlúbì nìjẹ́, ọmọ àlè president wá bá wa. Ṣó tán báyìí? Ẹ̀ ń rẹ́kẹ́, ẹ̀ ń gèzè tiẹ̀. You are planning. Ah, bàbá Jagaban, ẹ̀yin lẹ padà dàlú irú. Bọ́lá Ahmed Tinubu, bàbá wa, hey, ẹgbà tuwálé, chance are for you. Ẹ finally da Nàìjíríà rò. Na jẹ́jẹ́jẹ́jẹ́ we sit down for South West. Na you go bring ọmọ àlè Niger come meet us. Ṣó tán? You are planning. God made you the king of all slaves in Lagos State. Ọlọ́run fi Èkó ẹ̀kọ́ wa lẹ́rú báyìí. Àrọ́rọ̀ sọ à complain. Ẹ̀yin ní bàbá Èkó, kò tẹ́ yín lọ́rùn. Ẹ fẹ́ di bàbá federal. Ṣó tán yín? Ẹ òbí tí Buhari gbà yọ sí yín. Buhari is now saying you cannot sit down in Lagos and be dictating what will happen up there. Ẹ̀yin lẹ fà, ẹ̀yin lẹ mú Tinubu, ẹ̀ Buhari wà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, níbo làwọn Yorùbá ti fẹ́ máa dìbò fáwúsá? Àmọ́ nítorí pé ẹ̀yin náà ní template, ẹ̀ ń plan, ẹ̀yin master planner, àbí ẹ̀ ń plan, you want to succeed the successor. Hey! Ẹ ti padà jẹ wárun. Ah, ó tán. Ibo ló kù sí lára wa báyìí? Wetin remain for our body? Buhari tó jẹ́ pé inú ẹ̀ dí from day one. Buhari's heart, mind, he block kakaraka báyìí ni. The man that cannot forgive, he has unforgiving spirit, he is inhuman, he does not have sympathy, he is a dictator, he does not understand. They want to make everybody slaves like they are. You, one man out of millions of people, you said something that is so insensitive and they politely took off your post. You said they are insulting. Who the hell are you that they are insulting? Are you the one who created jobs for people on Twitter? Are you the one who has been feeding unemployed, educated citizens? People did not create jobs. You did not maintain anything in this country. Now, Nigerians have taken their destiny into their hands and have started making feeding and daily bread for themselves. And because you feel insulted, because you do not even understand. Wọ́n sọ náà, wọ́n ní the presidency and the president, ẹ̀yin lẹ́jọ́ ń rule. Mi ò lè blame yín. Tí ó bá ń ṣe bàbá Lai Muhammed apárí adi tí a fọ́ lójú àwọn politicians jẹgúdújẹra nígbà tẹ́ ẹ̀ qualify positions that people don't qualify for, they will use it as political compensation. Wọ́n compensate yín, ẹ̀yin náà ẹ̀ dúró táwọn Yorùbá ẹ̀ ń sọ gbàgbàgbà. Ókè o, ẹ súnmọ́ bí torí ṣe alábàáyé kò sí nǹkan tẹ̀lé fi wá ṣe. Ẹ jẹ́ ń jókòó. How what's the way forward? Bring my camera close tó ń gbọ́ mi dáadáa. Àwọn bàbá àgbà yàtọ̀, wọ́n ti bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ báyìí sìn. Ó yá, ẹ̀yin ọba, meeting in Abuja today. Ó yá, ẹ̀yin governor, wọ́n ti surround wa báyìí. Kí la fẹ́ ṣe? What do we do? Let's all go back to the drawing board. Ṣebí we are telling you that you people should stop being greedy. Ẹ yé ṣe àtẹnujẹ, ẹ gbọ́ wa. Wọ́n ti gbaná lójú yípa báyìí. Tí ó bá jẹ́ bí ọmọ àlè kan wá sínú sí ilẹ̀ bàbá Tinubu tèmi lẹ́kọ̀ọ́, a máa sọ fún bàbá tèmi pé ọjọ́ kò sẹ́kọ̀ọ́, ó ń pàṣẹ. Ó ká ní wọn parọ́ mọ́ yín sá, wọn parọ́ mọ́ yín. Ṣèbẹ́ ilẹ̀ lọ ṣe sálà ní North, ẹ̀yin lọ ṣe birthday ní North, àbí wọ́n ti tẹ̀yìn bọ̀ wálé báyìí sí. Ẹ̀yin ọba, how do you want to protect this land? Wọ́n ti sọ fún yín pé kẹ́ lọ protect ara yín. Gbogbo owó tẹ́ fi ṣe campaign, ó yá o. Wọ́n ti sọ fún yín pé ẹ lè win election tọ̀kẹ́ má tún lè protect the state yín. Every state should develop at their own pace. Simple English náà no kwante ẹ kì í gbọ́. Gather the educated youth and leave these political talks. Una no dey hear because you ban Twitter because you cannot afford to bring your touts to come and operate on Twitter, because that is where the elites are operating and surviving. So tán yín báyìí, wọ́n sì mú bẹ́ẹ̀ sì ń bọ́ ẹ̀ tí ì rí kankan. Ìdí Tinubu, ìdí Buhari máa fẹ́ ojú yín rí, nítorí àwọn àlè yẹn máa fi ojú yín rí. Wọ́n ní master plan wọn ilẹ̀ ẹ̀gbọ́n kálẹ̀ ẹ̀gbọ́n ni ẹ̀ ní gọ̀ṣúọ̀ gọ̀ṣúọ̀ tẹ̀lé wọn. Ẹ̀yin leaders wa, ṣé nǹkan táwọn bàbá wa fi tó ń fi ilé ayé lẹ̀ fún yín kẹfì wá dára rè? Ẹ fẹ́ bọjọ́ ọ̀la ọmọ tiwa jẹ́, nítorí pé gbogbo àwọn ọmọ tí ẹ ti fix wọn, ẹ ti fix wọn. Ṣèyí slotted, Lai Mohammed son slotted, gbogbo àwọn ọmọ yín perfectly slotted in the best positions and where the best sources of money is coming from. Ó yá o, Sanwó-Olú, ọmọ bàbá godfather, ẹ kó security bóde bí ẹ kó wọn sí o. This is not about godfatherism. Eléyìí ń sọ̀rọ̀ godfatherism. We must be safe. Tẹ bá wọn pẹ́ fẹ́ máa gbádùn sí i, torí kò sọ̀rọ̀ lẹ́nu yín mọ́ lẹ́yìn kẹyà humble, lẹ́yìn kẹyà humble. Ẹ ti dá gbogbo. You people have done everything you need to do. What else do you people?
Want to do? Ẹgbẹ́ bàjẹ́ lẹ́ ń lọ Àbújá, ẹ̀ ń lọ bá àwọn tínú wọn dí, àwọn tẹ́pọ̀ wọn ti wọ́n mọ bá ṣe ń plan Haúsá. Ah, túwọ́ tó le jù láti jẹ ní túwọ́ Haúsá. Túwọ́ Haúsá ló le jù láti jẹ, òun lẹ́lọ́kẹ́nu bọ̀tẹ́ ló ń jẹ. Ó yá o, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, kí la ní o? Onírìṣà, bàbá yèyé wo ọ̀yà ló ń fẹ́ sí ẹ. Kí ló kùtà nílẹ̀ Yorùbá? Ibo ní gbogbo òrìṣà wa wà? Ibo ní gbogbo nǹkan ìbílẹ̀ wa wà? Ẹ kó bóde o. Yorùbá ò gbọdọ̀ run. Ẹ kó bóde. Wọ́n ti wọ gbogbo territory wọ́n. Gómìnà Ògùn State ó ṣiṣẹ́ rúbọ white bí ẹni tó ń ṣe fine boy. Tètè kíra ńlẹ̀ kó gbàgbé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kẹ́ mọ nǹkan tá a máa ṣe. We have to protect our land and we have to protect our citizens. That is the most important thing, because gbogbo yín ti show pé ẹ kò useless, ẹ kò jókòó. Kí ló fi ń ṣe ẹ̀nà? Coordinator may hear instruction, may hear instruction. Fulani man can carry AK-47. Common vigilante cannot carry AK-47. Wọ́n ń ṣòfin ẹ̀ ń wò. Please yo, please. Wọ́n ní tọ́wọ́ ẹni ò bá tí ì tẹ́kù dà, wọ́n ń béèrè ikú tó pa bàbá ẹni. Ó yá, kí lẹ fẹ́ sọ lẹ́nu? All of you should go and gather yourselves. All you Yoruba leaders, all you kings, ẹ yé lọ Àbújá mọ́. Wọ́n kàn wọ́n ènìyàn ni. Ẹ yé lọ Àbújá. Everything that the Yoruba people ask now and the Igbo people is what people should bring out and let us reinforce ourselves to save this our motherland. Ẹ ti padà bà Nàìjíríà jẹ́ o. Ambition ló dẹ̀ pa yín kú. Ambition and career, political career àti political ambition. Ah, àmì yìí ṣe mí, ṣùgbọ́n àbí Ọlọ́run tì í pé kọ́ ló ń dájú kó fún yín ní ìmọ̀ àti òye kọ́pọlọ yín lè ṣì kẹ́ lè mọ bí tẹ́ máa gbà, torí wọ́n ti Àbújá báyìí, wọ́n á bú yín lẹ́kọ̀ọ́ ni. Bí ìpítì ni o, ẹ̀yin lè fọwọ́ ara yín fà.